Ọ̀pọ̀ àṣírí míì tuntun títún ń fojú wọn o lórí ọ̀rọ̀ Àáfàá Abdulrahman, àáfàá apaniṣòwò alápatà èèyàn tó pa Yétúndé nílùú Ìlọrin. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ súnmọ́ bí àṣírí tún ti ń tú sí o. Kọ́lọ́n kó mọ̀ kó wa yọ, kọ́lọ́n kó mọ̀ jẹ́ àṣìrìn. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn míì tó tún ń tẹ̀ wá lọ́wọ́ o, ìkan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ o tí ń ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀nà àtàwọn èèyàn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àáfàá Ramon tọwọ́ tẹ̀ ń lu Ìlọrin tó pa Yétúndé, wọ́n ní àwọn àṣírí míì tó tún fojú wọn rèé o. Kódà wọ́n lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ṣẹlẹ̀ o, wọ́n ní àáfàá Ramon ti jẹ́wọ́ o wípé olúgbòhùn ló ń lò fún Yétúndé o, tó fi jẹ́ wípé Yétúndé ò lè jókòó, kò lè wo, kódà kò lè jóúnjẹ tó gbé kalẹ̀ tí fi ń tọ́ Abdulrahman lọ o. Nínú iṣẹ́ ìwádìí táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ní àwọn ṣe o, wọ́n ní lọ́jọ́ burúkú tíṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀ o, wọ́n ní Ramon ti jẹ́wọ́ o. Kódà àwọn tó ti padà lọ sílé rẹ̀ o, níbi táwọn ti rí olúgbòhùn ẹ̀ òbí ìwo ẹran o tí wọ́n so aṣọ pupa mọ́, tó jẹ́ wípé oríṣiríṣi nǹkan ní ń bẹ lára ẹ̀. Wọ́n ní irinṣẹ́ tí Ramon lò ń lò nìyẹn o tóun fi pe Yétúndé, tó fi jẹ́ wípé Yétúndé ò lè jókòó, kódà kò lè jẹun àfìgbà tó tó dọ́dọ̀ Abdulrahman. Abdulrahman tó wá jẹ́wọ́ síwájú o, ó ní gbàrà tí Yétúndé tó dọ́dọ̀ òun, ó nídìí tó sì fi lo olúgbòhùn pé mọ́ jókòó mọ́ wò ó, ó ní wípé Yétúndé ó fẹ́ máa show strong head kan o, wípé bákan bákan lòun o. Ó nídìí rèé tóun fi lorin sí ọ̀hún fún Yétúndé. Ó ní gbàrà tí Yétúndé tó sì délé òun lọ́jọ́ náà, ó lóun ti bá a ra òun mímu ẹlẹ́rìn ìdòdò Fanta, òun ti bá a rà á lẹ̀. Ó ní ẹlẹ́rìn ìdòdò tó ń ṣe rà á lẹ̀ yìí, òun ti fi nǹkan sínú ẹ, àwọn oògùn oorun, àwọn oògùn tí máa ń jẹ́ kó rẹ̀ èèyàn téèyàn ò ní lè gbápá, tí ò ní lè gbẹ́sẹ̀. Ó ní gbàrà tí Yétúndé dé ló ń bá fún o ní Fanta ọ̀hún. Ó ní Fanta tó mu tán ló bá tún béèrè oúnjẹ. Ó lóúnjẹ tóun ó lọ rà kó tó di pó dé, Yétúndé ti sùn lọ fọ́nfọ́n. Olóorun tó sùn lọ yìí ló wá fóun láǹfààní tó ń fi kọ́kọ́ bá ṣe àjọṣepọ̀. Òun bá ṣàjọṣepọ̀ tán, ó lẹ́yìn ìgbà tóun bá ṣàjọṣepọ̀ tán ló ń bá mọ̀ rántí wípé òun mà kàn tiẹ̀ rántí oògùn òkìkí kan o tí í ṣoògùn owó kan tóun fẹ́ ṣe. Ó ní kíá ló ń bá gbé Yétúndé sórí tébù, ìyẹn tábìlì táwọn ọlọ́pàá tí wọ́n fi hàn lọ́jọ́ sí wípé orí tábìlì èyí l'Abdulrahman ló ti kun Yétúndé o gẹ́gẹ́ bí alápàtà. Ó nígbà tó ń gbé sórí ibẹ̀, ọwọ́ ẹ̀ ló ń kọ́kọ́ gé, òun gé ẹsẹ̀. Ńgbà tó ń gé tán ló ń bá rí tó fẹ́ máa jà pìtìpìtì bí ẹni tí ẹ̀mí sì wà lára ẹ̀. Ó lélẹ̀ ló wá mú òun gan ló ń bá kúkú kún gbogbo ẹ̀yà ara ẹ̀. Ó nígbà tó ń gé gbogbo ẹ̀yà ara ẹ̀ tóun ó fi gé tán, ilẹ̀ ti ṣú. Ní nǹkan bí ọwọ́ aago 8 lálẹ́ ni òun kun Yétúndé tán o. Ó nígbà tó ń kú tán, òun wá wò ó pé ọ̀nà wo lòun fẹ́ gbé gbà. Ó ní èyí tó jẹ́ ibi ọwọ́ rẹ̀, ó ní òun kó sínú ògógóró wípé kó mọ̀mọ́ bá a rùn. Ó ní lẹ́yìn èyí ló ń bá kó gbogbo ara ẹ̀ yẹn tóun ti gé, ló ń bá kó sí inú àpò sáàkì. Ìgbà tóun ó kó síbẹ̀ ló ń bá dúró títí di aago 11 alẹ́, nígbà tí ìgboro ti ń dá tí ò sáwọn èèyàn ń ta mọ́, ló ń wá gbé lọ o sórí àkìtàn kan ibi tí wọ́n ń dalẹ̀ sí ní Ganmọ́ o nílùú Ìlọrin. Ó níbẹ̀ ló ń ju àwọn ẹ̀yà ara ẹ̀ tó kù sí. Kódà ó lẹ́ẹ̀mejì ló ń rìnrìn ọ̀hún. Ó láwọn kan náà sì wà tó jẹ́ wípé inú gọ́tà òun ló ń dà sí. Kódà àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tí wọ́n ṣiṣẹ́ ìwádìí, wọ́n ní nítòótọ́ àwọn ti lọ o sórí àkìtàn èyí tí ń bẹ ní Ganmọ́ nílùú Ìlọrin, táwọn sì rí àwọn ẹ̀yà ara kan ń bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ẹ̀yà ara kan ó sì pòórà táwọn ò rí. Wọ́n ní bí orí Yétúndé àwọn ò mọ̀ rí ń bẹ, gbogbo tí ń jẹ́ ìfun àtàwọn ẹ̀yà ara kan wọ́n láwọn ò rí ń bẹ o títí dòní. Wọ́n láwọn ò rí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, wípé ìdí sì rèé táwọn fi ti tẹ̀síwájú láti máa ṣe iṣẹ́ ìwádìí àwọn ẹ o. Kódà àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún wọ́n tún fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn nǹkan tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri ìgboro wípé Abdulrahman, wípé bàbá rẹ̀ ti kú, wọ́n ní kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Wọ́n ní bàbá Abdulrahman ń bẹ láyé o, kódà ń bẹ láyé o. Ẹ̀ ń bá ti bímọ ọ̀ràn dandan ni òun náà ni ó pọ̀ nkẹ́. Wọ́n ní ìròyìn míì tún ń lọ wípé àwọn tún ń gbọ́ wípé náà sọ pé ₦5 million òun làwọn rí nínú báǹkì àkáǹtì ẹ̀. Wọ́n ní kò sí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀ o. Wọ́n ní Ìròyìn kan tó tún wá gbòde kan táwọn ènìyàn tún ń gbé kiri nílé kan o tí wọn ò tí ì parí, uncompleted building ẹ, wípé Ramon ló ní o, wípé òun ló nílé yẹn. Wọ́n ní kò sí ní tó jọ mọ́ bẹ́ẹ̀, pé Ramon ò nílé kankan o, wípé irọ́ ni o, pé èmi lówó ni, pé bàbá ẹ̀ ti kú ni. Wọ́n ní gbogbo ìròyìn yẹn, wọ́n ní irọ́ ló wà ńbẹ̀. Kódà àwọn akọ̀ròyìn wọ́n tún fìdí ẹ̀ múlẹ̀ o nígbà tó di òpin ọ̀sẹ̀ tó kọjá yìí wípé wọ́n lára Abdulrahman ò mọ̀ yá, Abdulrahman alápàtà èèyàn, pé ara rẹ̀ ò yá. Làwọn akọ̀ròyìn làwọn náà bá gba correctional center tí ń bẹ lókè Kúrà nílùú Ìlọrin náà bá gbabẹ̀ lọ. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n ní kókókó lára ọ̀tá Abdulrahman lé o, pé kò sí nǹkan kan tó ṣe Abdulrahman ni o, pé ròyìn táwọn èèyàn ń gbé kiri, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Kọ́lọ́n kó kúkú sọ wa, ẹ̀yin èèyàn. Bó o lọ̀rọ̀ yìí, bó o ló ṣe rí lójú yín? Ojú wo lẹ̀yin fi wò ó? Kí lẹ rí sí gbogbo nǹkan táwọn ẹ̀ṣọ́ aláàbò sọ yìí? Ẹ ó yá, ẹ máa comment, ẹ máa fi ìró ọkàn yín, ẹ máa fi hàn sábẹ́ fídíò yìí. Ṣe rí ṣe ríṣẹ́ gbogbo ẹ̀yin ọlọ́mọge, ẹ mọ̀ kíyèsára. Fanta tó ti drug, tó ti fi nǹkan sínú ẹ̀ ló fún Yétúndé mu, tó fi di pé Yétúndé sùn tí ò lágbára mọ́, tó fi ráàyè ṣiṣẹ́ ẹbí. Kódà ó tún jẹ́wọ́ pò ń tó bá lò. Hey, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ọmọ yín ò ní sìnrìn o. Ìkankan nínú wa a sì ní fojú sunkún ọmọ. Justice, justice for Yétúndé. Ẹ wo gbogbo èèyàn, ẹ máa share fídíò yìí, àní sìnrìn lágbára Ọlọ́run.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.